Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ohun tá a lè mójútó ṣe ló yẹ á mọ́kàn kúrò ń bẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu, ó ti sú wa. Bí ìyá àyàwó ẹni bá ń wẹ̀, a kì í kí lẹ́yìn. Aṣíwájú ti fẹ́ gbẹ̀mí àwọn ọmọ Nàìjà. Ẹ̀tàn kì í sọgbọ́n, igi ẹ̀tàn kì í pẹ́ wó. Ẹni tí ń tan ni ò sì ní pẹ́ tán. Ìran ẹni tí ń parọ́, irú wọn kì í pẹ́ rọ̀. Ai, tí wọ́n bá ń sọ wípé ikú ìnira lẹ̀dá máa kú, tírú ẹni bẹ́ẹ̀ bá ti ń jọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́, kírú ẹni bẹ́ẹ̀ dákúndábọ̀ kó máa momi sí i. Àti ní kò gbọ́ mẹ́bẹ́ni tí à ń tì ní ògbọ́n. Tí wọ́n bá ń tì yàn, tí wọ́n bá ti ń tì yàn, ṣé kí n má parọ́, kẹ́ni tí wọ́n bá ń tì má ṣe dijú rìn ló tọ̀nà. Ẹ̀wẹ̀ ni tí wọ́n ń fẹ̀sùn ìjẹ́wúrẹ́ kàn, irú wọn kì í fẹ́ràn ìgbẹ́ ṣèpàdé. Aṣíwájú, tí wọ́n bá ti ń tì ọ́ sígbó, ṣé kò yẹ kó o ti ra ẹ sójú ọ̀nà? Aṣíwájú Tinubu, kí ló ń tá a ṣe fún ọ? Ìran ọ̀yà tó bá lóun fẹ́ dúró ní gbòdòdù, irú wọn gbọ́dọ̀ dáná ọdẹ mọ̀ yàtọ̀ sóṣùpá tí sọba ìmọ́lẹ̀. Aṣíwájú ti síwájú wa tán, ayé le koko. Ìjọba èmi ló kàn ti ká wa mọ́kànnà, ó wá kú bí tá ó gbà lọ nǹkan dé. Àtọmọdé àtàlàgbà tó fi dórí àṣẹ èdí láti ríṣẹ́ owó aṣíwájú ti létoko. Agbára tí gbogbo wa ń lọ ogun pé kó dọ́wọ́ ọmọ Yorùbá dọ́wọ́ aṣíwájú, ojú yọ bọ́tán, gbogbo ìlú ń sòjòjò. Ṣé kí n má parọ́ o, òwe lọ́ba adánimágbowó fìjọba aṣíwájú Tinubu pa fún wa. Kò sẹ́ni ó lè yan ọ̀dájú bíi ìta síwájú tíṣẹ́ ọwọ́ ẹ̀ sì lè wá já sọ́pẹ́. Sẹ́ni tó kọ tí ọ̀gbọ́n sáwọn ọmọ tó kú ní tóògèètì ń jọ́ sí, ṣerú wọn ló mọ̀ ríjọba tó níláárí ṣe fún wa? Ọ̀dájú la síwájú, kò sì fẹ́ kọ́ ọmọ mẹ̀kúnnù ò gbérí. Gbogbo ohun tó mọ aláìlẹ́nìkan ń rí mú sáyé wọn ló ti kojú bọ̀ kó ṣe é wọ̀. Àjànàkú, ibi a ti ń bọ̀ lórílẹ̀‐èdè yìí làwa mọ̀. Ibi aṣíwájú mú wa rè la ò lè wí. Ọ̀pọ̀ ló ti kú dekú, a sì ti ń ròkú ebi lójú pópó wa. Ìdààmú ti wá dé, kò sẹ́dá tí ń hùwà bí ọmọnìyàn mọ́. Ara kíkan lolúkálukú wa ń bá kiri. Ọmọ Nàìjà ti sìyàn, a sì ti gbàbó, a ti so lórí asínwín jù sórí àpèrè. Ẹ gbọ́n ná, kí ni òdìnira tán lákòókò tá a wà yìí? Látòrí bisikíìtì táwọn ọmọdé ń jẹ tá à ń rà láti rẹ mọ̀jẹ̀sí lẹ́kún, ẹ wòye owó tí wọ́n ń tata. Akúkú ti mọ̀ pé òun ti ń jẹ́rẹ̀sì, ìyẹn ti dòúnjẹ èèwọ̀ fáwọn mẹ̀kúnnù lásìkò ìjọba Tinubu. Ẹni abákápá àtọ́kí mọ́ lẹ́nu nírú àkókò yìí, ṣé kí n má parọ́, owó lápò ló gbà.
Lórí epo, bàbá gbọ́ ọpẹ́ wa, àmín. Lórí gáàsì tá a fi ń dáná, bàbá gba ìyìn wa, àmín. Lórí sìmẹ́ǹtì ìkọ́lé pẹ̀lú ìrẹsì, bàbá a ní kó gbọ́ ọpẹ́ wa, àmín. Pure water pẹ̀lú bread, ẹ gba ìyìn wa, àmín. Àwa fi owó ẹja koté pẹ̀lú ẹja aláràn lé ọ lọ́wọ́, bàbá, ẹ má ṣe jẹ́ àjàsán. Gbogbo àwọn tó sọ ẹran di múrí ẹran wọn bá wa ní wọn lára níbi tó lè dé. Bisikíìtì tó ṣe pé mẹ́rin ní máa ń wà nínú páàkì kékeré fáwọn ọmọdé, ó ti dínwó, ó ti di mẹ́ta. Ṣé ẹ rí i pé ìjọba Tinubu, àwa ló kàn lè yìí, ẹ lọ fọkàn balẹ̀.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọlọ́run o, ṣé bá ó ti ṣe máa bá ìgbésí ayé wa lọ sí rèé? Ìyà àìmọ̀dí tá a wá ń jẹ yìí ò wá pọ̀ jù. Kí ló ń tá a ṣe fásiwájú tó fi yarí fọ́gbà yángá? Ọkùnrin ò lè kọ́nu ìfẹ́ sóbìnrin tààrà bí aláràmọ́, bùkátà ni gbogbo wọn ń sá fún. Obìnrin ní fojú wọkùnrin kiri nígboro. Gbogbo ìyàwó olédi pàdé mi nísàlẹ̀ tálẹ́bálẹ́, ojoojúmọ́ ayé ni lọ́kọláya ń jà. Aṣíwájú Tinubu, ọ̀dájú ni ọ́ o, ọ̀rọ̀ rẹ ò sì tó pọ́n. Ẹ̀gbọ́n náà, ṣe dandan ni kí gbogbo wa ó kú tẹ̀lé ọ torí pọ́jọ́ orí ẹ ti lọ, a sì ti sìyàn. Gbogbo wa lójú wa ti wálẹ̀, a sì ti mọ̀túmọ̀ èmi lọ́kàn tẹ́ ẹ jù wá ń jọ́ sí. Agbásíwájú wọlé agbára tán o, ó sọ aráàlú dèrò ẹ̀yìn. Gbogbo lọ́balọ́ba, ìkànnì yín. Ẹ wo ibi tẹ́ ẹ bá wa dé torí owó tí wọ́n gbé ká ẹ̀yìn ọ̀dájú mọ́lé ń jọ́ sí. Ẹgbọ́n náà, sẹ́mi lọ́kàn ò ti máa dọ́dọ̀ ti yín. Mo gbọ́ pé wọ́n ti ń porí adé nípakúpa. Ìwọ̀nba sì lóye akẹ́dùn yín bá a rí lára ẹ̀yin tó kó sákóló àwọn Fúlàní tí ń gérígé mú. Mẹbí mẹbẹ́ ẹ sá ti tẹ́wọ́ gbowó.
Tẹ́ ẹ bá fẹ̀mí ṣòfò kò dìjàgbọ̀n. Ẹ wo ohun gbogbo tí wọ́n fi ń kọ́lé bó ti ṣe gbówó kárí gọbọi. Ilé kéré, ilé ò kéré, ó dájú orígun mẹ́rin rẹ̀ á pé. Ṣé ẹ mọye tí wọ́n ń ta símẹ́ǹtì Dangote lágbègbè yín? Ilé kíkọ́ ti wá dogun dọdẹ. Ẹni ó kọ́júlé kan lásìkò tá a wà yìí ti kúrò ní kí ló kọ́. Owó tí wọ́n fi ń kọ́ kíchìnì lásìkò tá a wà yìí ni wọ́n fi kọ́lé bàbá Bọ́lá Tinubu Ahmed.
Ó ga o, ìyà ń jẹ wá lórílẹ̀‐èdè yìí. Èmi ló kàn, ẹni ó kàn ló mọ̀, ẹni wọ́n jí gbé irú wọn ló lè sọ ń pa báyé ti ṣe nira. Àti kùgìrì lọ sílùú kejì nírú àkókò yìí kò sí mọ́. Ìbẹ̀rùbojo Fúlàní ò jẹ́ gbádùn ayé wa. Agbénipa là ń bẹ̀rù, kódà a bẹ̀rù wọn ju Ọlọ́run tó dá wa lọ. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báwọn ọmọ tí wọ́n jí gbé wọ́n ti bá wa tú wọn lẹ̀.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Aṣíwájú Bọ́lá Tinubu, kí lẹ́sẹ̀ wa? Aṣíwájú Bọ́lá Tinubu, kí lẹ́sẹ̀ wa? Mo níta lẹni gan tó ṣe ọ́ tó fi ń Fèmí lọ́kàn sọ̀rọ̀ bí agbọ́n? Ta ló ṣe ọkọ̀ Olúrẹ̀mí kó wá wí? Gbogbo ẹni ó pọ̀n ọ́ sẹ́yìn kó o tó dórí àlééfà ló ti dá lóró. Ń ṣe lóníkálukú wọn fọwọ́ bojú kiri nígboro. Àti MC pẹ̀lú King Wasiu Ayinde àwọn dà? Aṣíwájú ti tẹ̀ wọ́n lójú. Ọ̀rẹ́ wa Igwe Ọláìyá, ọkọ̀ kan bọ̀gìnì tẹ́ ẹ fi òwò ọmọlúàbí gbà ń jọ́ sí ń kọ́. Ṣe é sì ń rówó ra bẹntiróòlù àbẹ́ ti tà ń gbàǹjo? Aṣíwájú na your mate. Gbogbo yín lásíwájú ti lò lálòpá tìgò tán bí. Àtọmọ ẹgbẹ́ àti opponent, gbogbo wa lásíwájú ti fún ní breakfast ojúdojú ẹni arọ̀ lóye. Òtítọ́ o, kì í ṣe fault àwọn tó ní dandan lá aṣíwájú làwọn fẹ́. Ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káwá filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ni wọ́n fi ṣe kó tó dáa pọn. Àkókò kan ń bọ̀ tó ṣe pé èpè ràbàǹdẹ̀ làákì mọ́lẹ̀ fáwọn adarí wa lórílẹ̀‐èdè yìí tá a bá jí. Ọjọ́ kan ń bọ̀ tó ṣe pé gbogbo ẹni a bá rí tó pera ẹ̀ lólóṣèlú pátá làámọ̀ yàdátì. Ẹ gbọ́ náà o, ọjọ́ wo lẹ ti ráwọn olè tí wọ́n ń lé tí wọ́n wá ju báàgì ságbẹ́ ilé yín bíi tinú sinimá àgbéléwò? Kò ṣẹlẹ̀ mọ́, kò sẹ́ni ó jàjẹ yóò àjẹsẹ́kù. Ojú ogun ti wá le koko. Bẹ́ẹ̀ rí báàgì lẹ́gbẹ̀ẹ́ gbó nírú àkókò yìí, ó lè jẹ́rù wèrè tàbí gbọ̀nsẹ̀ mọ̀jèsí ni wọ́n dì síbẹ̀. Àyìn ojú tì yín o, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin mùsùlùmí tó fi dórí yahoo pastor pátápátá. Mẹ́bẹ́yìn lẹ́tà wá fẹ́ gbé èmi lọ́kàn. Ṣé ẹ wá rí pójú gbogbo wa ti já? Láti gbàtà síwájú ti wọlé, ó ti dẹni mélòó ẹ rí tó wá fòdìdí ẹran bọrí láyé Aṣíwájú Bọ́lá Tinubu? Ṣe ẹ rẹ́ran jẹ? Mo ló ti dọmọ ìjọ mélòó tí ìdá mẹ́wàá rẹ̀ pé lásìkò ìjọba Tinubu? Ó ti dàwọn aláàfáà mélòó wọ́n ṣèrántí lásìkò ìjọba Jàgàbáànù? Ẹ̀yin Nollywood tẹ́ ẹ lọ campaign l'Àbújá ń gbàyè dànà, ẹ̀yin ọ̀sìnwín àtọmọdé àtàlàgbà yín, ohun tẹ́ ẹ fẹ́ jẹ ló sọ yín dẹgbẹ́ alátẹnujẹ. Èé ṣe tẹ́gbẹ́ yín ò jáde síta kí wọ́n wá fẹ̀hónú hàn lásìkò tí gbogbo ìlú ń gbóná? Gbogbo yín dákẹ́, ẹ wá dákẹ́ bí olúndu. Ohun tó dájú ní iṣẹ́ ọwọ́ yín ò mọ́. Ṣé ẹ ti wá rí ojú tì yín, ẹ ti ràbàrí àwìn. Ee, pagídárì ààrẹ di méjì lórí àlééfà nǹkan dé. Báṣíwájú Bọ́lá Tinubu ti ń darí níyàwó rẹ̀ Olúrẹ̀mí ń ṣèjọba. Ajínigbó bọ́ sọ́wọ́ agbénipa. Ìjọba Buhari la rí tẹ́lẹ̀ tá aláàrẹ ò ṣètò. Ìjọba aṣíwájú gorí àlééfà, gbogbo nǹkan dìkàyà. Olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó tiraka bíi kó lè múra Yorùbá kúrò lóko ẹrú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ bí wọn ó ti ṣekú polóore wa lórin tí wọ́n ń kọ lẹ́nu. Sẹ́ni ẹ wò sùsù tẹ́ ẹ ṣe kọlù sínú ilé ẹ̀ lọ́gànjọ́ òru, ọ̀pọ̀ ẹ̀mí ló bọ́. Sójú gbogbo yín ti wá ja olóòótọ́ ìlú lòsìkà. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́. Bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹja lọ pàdé ńbẹ̀: 090682016.
92, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí.